Yín lẹ̀.
Ara lazy youth tá à ń sọ ni Kwame jẹ́ ọ̀lẹ olórí burúkú wà nínú òyìnbó òrọ́wọ́ ṣiṣẹ́ òjòkó káwọ́ tògò.
Hello, Sister Tóyìn.
Yes ma, yes ma, ẹ káàárọ̀ mọ́mì.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán, ẹ káàsán.
Lálàáfíà lẹ.
Yes ma, àlàáfíà ni ma.
Èkìtì lèmi o.
Yes ma.
Ok, ah, mo ṣì ń gbọ́, ok. Mo ṣì ń gbọ́ voices ń bẹ̀.
Ẹ lò ẹ bẹ́ẹ̀ yẹn.
Ok, èmi ṣe aha. So, mo gbọ́ pé wọ́n ní pé Kwame bu ó sọmọ bú Dorcas.
Ah, bẹ́ẹ̀ ni o, nǹkan tá a rí gbọ́ nìyẹn.
Èdè kan lèmi fẹ́ pè fún nígbà nínú Bible, nígbà tí Mariam tó bú ẹ̀gbọ́n ẹ̀ Moses àṣe nínú àkọ́bí ọmọ Kwame tó ń jẹ́ Tolúwa ní Débò, ọmọ ọdún 4 náà ṣe nǹkan sí i nítorí pé ó pa àwọn ènìyàn lẹ́kún lẹ́nìí, èèyàn púpọ̀ ó pa wọn lẹ́kún á sí ọmọ náà nínú. Ṣèbí dọ́kítà àti ẹ̀bí ẹyọ kan ọmọ náà tó fi máa dógbó kò sí tó gbọ́rọ̀ yẹn lọ, kò ní gbọ́ pa, kò ní gbọ́ pé bí Olúwa ti ń bẹ sí ẹ̀mí rẹ̀ ń bẹ, bó ṣe máa rí nìyẹn. Ó kàn forí àwọn ọmọ yẹn, ó wá forí wọn gbé Bó ṣe máa rí fún ọmọ ẹnìyẹn.
Fi wọn gbé pè.
Ló bá wá di ọjọ́ iwájú, Kwame wá rántí ọjọ́ èrè, ìwọ náà wá mọ̀ bó ṣe ń rí ọmọ ẹ̀yẹn àṣẹ inú ẹ̀ lórúkọ Jésù ire.
Thank you, ma. Thank you so much, my mommy. Thank you, ma. Imagine. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ sọ pé ẹ̀ ń ṣe, ẹ̀yin sọ pé ẹ̀ ń ṣe fraka, ẹ̀ lẹ́ ń sọ̀rọ̀, ẹ̀ lẹ́ mọ̀rọ̀ sọ. Ibi tó yẹ kẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí ọ̀tọ̀, ẹ máa gbọ́rọ̀ lọ sódì lódì. Ẹ máa ẹ lọ ẹ káàsán máa o. Hello, ẹ káàsán máa o. Ah. Hello. Hello, ẹ káàsán máa o. Ẹ káàsán máa o. Ẹ káàsán máa ń gbọ́ yín máa o.
Mi ṣàfihàn ni o.
Àlàáfíà ni mà, àlàáfíà la wà mà.
Ọ̀rọ̀ kan ṣoṣo lèmi wá sọ.
Yes ma.
I really appreciate wọn kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé Kwame ṣerú ẹ̀. Nítorí pé a ti kọ́ wípé ìṣẹ̀dá ẹ̀ ti gbàbọ̀dè. Tóyìn Ìdó-Ọ̀gàngàn, I want you to go back to memory lane.
Ma? Yes ma.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pé ọmọ ẹ̀ ní òbò dapọ̀ mọ́ fún ẹ, ní Kwame rí àánú gbà. Write it down.
Yes.
Ó dẹ̀ sọ àánú yẹn nù nípa àìṣe òdodo àti àìṣe òtítọ́ láàrin oṣù 4.
Ó sọ dànù. Jésù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mọ́mí yìí ń sọ̀rọ̀ gidi. Ẹ jọ̀ọ́. Ẹni yẹn kọ́ ní sùúrù kó pè padà létà. Ah. Hello. Hello mọ́mí, ẹ go on, à ń gbọ́ yín o, ẹ jọ̀ọ́. Hello, à ń gbọ́ yín mà.
Hello.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Kwame ò tún rí funfun ojú Ọlọ́run mọ́. Ẹ má bẹ́ẹ̀, ẹ jẹ́ kó fọmọ Budokans. Ọmọ ẹyọ kan ṣoṣo yẹn á dirú àdìgbà, á tún lọ́wọ́ rí lẹ́yìn.
Àmín o, àmín Àmín o.
Wọ́n rán náà létí ni.
Àmín o Jésù.
Wọ́n rán náà létí.
Èèyàn kan ẹ ní sùúrù, ẹ jẹ́ kẹ́ ẹlòmíì tún ṣẹ́gbọ́ ẹ̀jọ́ ìgbéraga kọ́ ọ ẹ̀jọ́. Hello.
Hello.
Hello mọ́mì.
Ẹ káàsán.
Ẹ káàsán mọ́mì.
Ẹ lẹ́ mà. Ẹ ra mà.
Yes ma, yes ma.
Ẹ kú ètò.
Yes ma.
Láti àwa loyalist Ondo Nation.
Thank you ma. Yes ma. Ẹ̀yin ìyá Odosians.
Láti Ogun State. Ẹ kúṣẹ́.
Yes ma.
Inú mi dùn.
Yes ma.
Dẹ̀ ń dúpẹ́ fọlọ́run wípé ẹ jẹ́ loyal fan.
Olúwa ṣé.
Ẹ jẹ́ loyalist boss lady.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé ma.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹjọ pẹ́ fúnra yín.
Àmín o Jésù, àmín, àmín.
Àdàbí Promax ò ní ràn yín o.
Àmín Jésù, ẹ kàn lé ọ̀dọ̀dọ̀ mi, kò lè dọ́dọ̀ mi. Ẹ wo mọ́mì, mo fẹ́ sọ kankan fún yín, kí boss lady kó bú mi, kó ṣépè fún mi, màá ní yes ma, yes ma mọ́mì, yes ma ní. Torí àdàbí ò lè mú mi, kò lè mú mi.
Àti Tóyìn, Loyalty náà ń pè bẹ́ẹ̀.
Ma?
Loyalty náà ń pè bẹ́ẹ̀.
Oh.
Ṣe rí mi ní kankan Lady Kwame ju ìlara and ó dẹ̀ better bó ṣe fi ara ẹ̀ hàn fún gbogbo ayé irú èèyàn tó jẹ́, tí wọ́n sì jọ wọnú ara wọn ju bó ṣe jọ wà yìí lọ. Tó bá jẹ́ pé ó ti relationship yẹn ti deeper than this, tó bá ṣe irú nǹkan tó ṣe, yóò máa dùn yàn gan. Bọ́ níbi tọ́jọba dé yìí, ò dá inú mi dùn bó ṣe fi ra ẹ̀ hàn, cause mi ò rí nǹkan kan tí boss lady ṣe fún mi, ò rí anything tí boss lady ṣe fún tó fa gbogbo ojú jealousy. Ó kàn jealous.
Lára gbígbóná.
Ẹ̀mí ìlara kẹ̀, ẹ̀mí àjẹ́ ni. Ẹ̀mí ìlara, ẹ̀mí àjẹ́ ni.
Àwọn àjẹ́ gangan gan náà lára.
Ọlọ́run dẹ̀ máa dáa fún un. Ọlọ́run máa dáa fún un.
Àmín o, àmín.
Àdàbí tí ìbá ṣe pé boss lady fi tinútinú tọkàntọkàn bá lò.
Fẹ́ràn ẹ̀.
Ah, ah, mo rántí about 2 weeks ago, mo rántí pé ó ń ṣe program kan, boss lady wọ orí monetization ẹ̀. In fact, mo wà disappointed. Message mi lórí ṣóyin láti ìgbà tí mo ti very disappointed in that lady. Mo wà disappointed nínú ẹ̀. Ah, Ọlọ́run àtúbọ̀ Bẹ́ẹ̀ ni, ìṣẹ́jú, bẹ́ẹ̀ ni, o tún fọmọ.
Ẹjú kan. Àtọ àtìyá àti bàbá àtọmọ kò tọ́lọ́run lùbọ̀ láti lè ṣẹ́jú kan. Ó kàn máa jẹ́ kí gbogbo wọn kẹ́dà síbi kàá kàn ṣe wẹ̀mù ní ó tán.
Ọlọ́run.
Kí ni?
O tún fọmọ gbogbo àwọn tó jẹ́ pé ẹjọ́ ń ìwọ àti boss lady ẹ wọn ò gbà tí yín, wọ́n wá ń wá sórí show ẹ̀ lánàá, wọ́n wá ń comment ẹ kùkùté 2 by 2, olófo, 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 olófo times 1 million. Ìyẹn bọ́ síbẹ̀, wọ́n fẹ́ máa gang fight. Ìjà Ọlọ́run ni, ìjà Ọlọ́run ni, Ọlọ́run náà ń gang fight pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó dẹ̀ ṣerú ẹ̀, nǹkan tójú ẹ̀ bá rí kó fara mọ́.
Bẹ́ẹ̀ni. Igba ọmọ kò tó Ọlọ́run lù pa láàrin ìṣẹ́jú kan. Hello.
Hello.
Hello. Yes, ma.
Ẹ jọ̀ọ́, ṣé àǹtí Tóyìn nìyẹn?
Ó ní o, Tóyìn dọ́ gàngànrẹ́ o.
Ok.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò tó wà nílẹ̀.
Yes, ma, no problem.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé, in fact, bí mo ṣe ń wo program yẹn, mo kàn ń sunkún ni. Mo kàn ń gbomijé lójú mi because nísìnyí wọ́n ní téèyàn bá torí epo jẹ ṣòyàn máa ń torí kinní kan àbí báyìí sọ Yorùbá.
Bẹ́ẹ̀ni, Kẹ̀tẹ́ díẹ̀ wá torí kẹ̀tẹ́ díẹ̀.
Yes. Ṣé mo yín pé gbogbo wa Ọlọ́run dá sáyé, gbogbo ẹ̀kọ́ ni Ọlọ́run fún ní ògo tán o. Ó ní àwọn ògo kan tí èèyàn kan tẹ́ pé tí èèyàn bá wà pẹ̀lú ẹ̀, ògo ẹ̀ máa ń ràn ògo kan lọ́wọ́ ni. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ pé ògo èèyàn kan máa ran ògo èèyàn kan lọ́wọ́ láti dìde. Nǹkan tó yẹ kí Kweme kó wò nìyẹn, because if you are looking at Boss Lady on her own, ògo tiwọn, ògo ayérayé tọ́lọ́run ti dá mọ́ ni.
Ògo tó dẹ̀ máa ń fàyàn lọ́wọ́ sókè ni.
I'm
Ògo ẹ máa ń fàyàn lọ́wọ́ sókè ni.
I'm telling you, ó dàbí bíi case mi ni. Ẹni táyọ̀ ṣe kékeré, ọ̀rẹ́ lẹ̀mí àti ẹ̀, ògo ẹ̀ ló gbé mi tí mo fi di ẹni tí mo dì lónìí, tí mo fi di graduate, tí mo lè bá má kàwé rárá.
Imagine, imagine.
So gbogbo yẹn, in fact, àwọn ọmọ tó wọ́n á gbéṣẹ́, ìyá tó ṣe tó pè tó ń sìn tó dẹ̀ gbàdúrà, bọ́n ṣe ń ṣàdúrà yẹn pé àwọn ọmọ pé mi pé tó sọ pé inú ọmọ náà ṣe pa, gbogbo orun ara mi kàn ń dìde ni, because they don't know what they are facing for these children in future. Kọ́lọ́run jẹ́ kó yé Kweme o.
Àmín.
Mo dẹ̀ gbàdúrà ìdí òní jábọ́ lórúkọ Jésù.
Àmín Jésù, àmín Jésù, àmín o, àmín ò ń gbọ́ o. Ògo tó máa ń fàyàn lọ́wọ́ sókè, òun lògo boss lady. Boss lady máa ń lift èèyàn sókè ni. Boss lady máa ń fàyàn lọ́wọ́ sókè ni. No have I? Boss lady máa ń fàyàn lọ́wọ́ sókè ni. Ògo títí ẹ̀, ògo tí ẹ̀, ògo tí ẹ̀ máa ń gbé èèyàn míì dìde ni. Òun nìkan kọ́ ló máa ń dá dìde, ó máa ń gbé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn dìde mọ́ra ni. Òun lògo tó ní. Hello, hello, Fẹ́ pè, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ wà lórí ètò tẹ́ ẹ ń pè, a mọ̀ wípé ọ̀rọ̀ yẹn dùn wá gan. Ẹ má jẹ́ ká máa ṣépè mọ́, torí àwọn àgbàlagbà wà lórí ètò wa tó ń wò wá. Ṣe mọ̀ pé ẹ Odo Nation náà, a kì í ṣe ẹgbẹ́ elépè. Bẹ́ẹ̀ ni, àwọn ò kì í wish èèyàn bad. Tó bá lẹ́ni tó wish wa bad gan, a máa ń ká tó dá wọn lóhùn. So ẹ jọ̀ọ́.
Okay.
Yes, ma.
Ṣé gbogbo ẹ̀ náà ni ó ti wà nínú Bible?
Yes, ma.
Betrayal doesn't come from an pé òbò jápọ̀ mọ́ fúnra. Although I really pity the girl involved that time, but that lady herself, betrayal tó ti ń ṣe pẹ̀lú ọkọ ẹ̀ bọ̀ láti Libya, ìwà yẹn ló gbé débẹ̀ yẹn, ìwà yẹn ló tún wù pẹ̀lú boss lady. It's always good kéèyàn máa jẹ́ni tó yẹ pé inú ẹ̀ dáa. Tó bá yẹ pé boss lady ò jẹ́ni tó yẹ pé inú ẹ̀ dáa tí gbogbo èèyàn ń support ẹ̀, kí lẹ rò pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ? I was watching her chat, omi dẹ̀ fẹ́ máa bọ́ lójú mi. Kéèyàn máa búyàn, kó máa búyàn pé kó wà shapeless, kó ní ọyàn ọyàn tó yẹ pé nígbà tó ń gbé nudity jáde, wọ́n gan sọ pé ọyàn ọyàn ẹ̀ fresh, wọ́n gan.
Ó fọ́ sára.
Ẹ tún lè ṣe wáńkì wáńkì lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó fọ́ sára.
Ìyẹn ló wá di pé wá ń sọ ń sè pé ọyàn pàǹdàrẹ̀ kan lọ síbí, kan lọ síbí. Because of what? Torí star, torí monetization. Kí ni gbogbo nǹkan tí lady yẹn lè padà lè ṣe fún? Ó lè ju gbogbo nǹkan tó ń sunkún yìí lọ.
Bẹ́ẹ̀ ni.
And ìgbà tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, nígbà tí ẹnìkan kan ti kọ́kọ́ sọ pé kó wò ó pé boss lady fún màmá ní page, wípé kò dẹ̀ fún òun ní monetization, ìgbà yẹn ni ìkùnsínú yẹn ti dé láàrin àwọn méjèèjì. And the lady came out, ó dẹ̀ mọ̀ kí ni gbogbo rádaràda eléyìí ẹni tó ń bá ṣe. This lady is endowed, ó ní ọpọlọ, she has sense, ó ní ọpọlọ tó jẹ́ pé tó bá ń analyse àwọn show báyìí, mo máa ń wò pé no, this lady, Ọlọ́run really fún ní, she's gifted. Ó tún wá ń sọ̀rọ̀ nípa ọmọ téèyàn bá tiẹ̀ bímọ, ṣé kò rọmọ lẹ́yìn ẹ̀dìyẹ ni? Kí ni problem pé tó wá ń sọ pé ọmọ kan lèèyàn kan bí ìwọ́dẹ̀ bí górósù, ìyá górósù tó bí dòó?
Ọlọ́mọ lápẹ̀rẹ̀.
You don't say things like that lórí social media, kó máa body shame èèyàn, kó dẹ̀ tún máa fi ọmọ búyàn. Ọmọ 10 ò tọ́ lọ́hùn pa lọ́jọ́ kan. Ẹni tọ́mọ bá dẹ̀ sin ló bímọ.
Bẹ́ẹ̀ ni, ọmọ láyọ̀ ni.
Kéèyàn kúkú wá bí kan ọ̀gá, ó wá sàn ju kéèyàn bí dọ́ọ̀sì tí ò wúlò lọ.
Ó sàn ju ẹgbà ẹgbà rádaràda.
Mo wá gbàdúrà o, mo gbàdúrà fún that lady called Dorcas. Ogun ọ̀run àti àwọn kankan tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n máa dìímú fún un.
Àmín Jésù. Àmín.